ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، أمنا نعما وإنعاما، ومنحنا عقولا وأفهاما، وهدانا سبيل الرشد وأبصرنا صراطه المستقيم. نحمده سبحانه وتعالى على هذه النعمة التي لا تعاد ولا تحصى، ونصلي ونسلم على نبيه ورسوله محمد الذي جاء بالهدى لينير به طريق لعباد الله ويهديهم إلى نيل الرضا ورحمته في الدنيا والآخرة، وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba àgbáyé, ọba tó fi ìdẹ̀ra ẹ̀ kárí wa, ó fi ọlá rẹ̀ kárí wa gba gbogbo ọ̀nà. Ọba yìí tó hàn lọ́ba tó bùn wa ńlá káyì, tó sì fún alágbọ̀ọ́yé. Òun náà lọ́ba tó fi wá mọ̀nà lọ sójú ọ̀nà tó dáa. Ó jẹ́ ká mọ ọ̀nà, ó jẹ́ ká mọ ohun tó dáa, ó sì jẹ́ ká mọ ohun tó dùn. A dúpẹ́ lọ́dọ̀ rẹ̀ lérí oore ńlá tó ṣe fún wa yìí tí ò ṣe é fowó rà, oore tá a lè kòǹkà rẹ̀ tán. Ọpẹ́ wa tìyàntìyàn níwájú Ọlọ́run. Àwa tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad, ẹni tọ́lọ́run bá ránṣẹ́ pẹ̀lú ìmọ́lẹ̀, tó fi ọ̀nà àmọ̀ ránṣẹ́ sí pé kó wá fi àwọn ẹrú rẹ̀ mọ̀nà, àwọn ẹrú Ọlọ́run bá mọ̀nà lọ sójú ọ̀nà tá ti rí ọ̀nà Ọlọ́run, tá sì rí kẹ́ Ọlọ́run ní ilé ayé àti lálìkíyàmọ̀. A kí gbogbo jàmá mùsùlùmí pé a kú àṣekù ọdún, ọdún Ramadan tó kọjá. Ọlọ́run má ṣe láṣemọ́ fún wa. Ọlọ́run jẹ́ àṣẹ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Gbogbo ohun tó jẹ́ ìbádà tá a ṣe níbẹ̀, tó jẹ́ ìjọsìn tá a ṣe níbẹ̀, Ọlọ́run jẹ́ abámi tó lérè lọ́dọ̀ Ọlọ́run. Kọ́lọ́run wá jẹ́ àṣẹ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. A kí gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa tọ́lọ́run bá yọ̀ǹda àyè yìí fún tẹmọ́ sábà tẹ̀lé ètò Sunna TV. Ọlọ́run mọ́sàgùn yín lẹ́mìí, kọ́lọ́run lékún àlàáfíà yín. Bàbá wa Alhaji Abdulrazak àti gbogbo àwọn ọmọ bàbá rẹ̀ tí wọ́n dá Sunna TV ilẹ̀ láti lè máa fi ṣàǹfààní fáyé, ẹ̀mí gígùn, àlàáfíà ara, Ọlọ́run mọ́sà bá jogún ẹ̀ fún wọn. Ọlọ́run má bọ̀lá wọn jẹ́, má dọ̀rọ̀ wọn rú. Gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ń ṣiṣẹ́ Sunna TV ń bí, lọ́kùnrin wọn lóbìnrin wọn, Ọlọ́run bá dáàbò bò wọn, kò sì máa lékún ọlá wọn, ọlá àjẹkànṣe Ọlọ́run. A kí gbogbo jàmá mùsùlùmí lágbàáyé ní gbogbo ibi tán ti ń gbọ́hùn wa, ní gbogbo ibi tọ́rọ̀ wa ń dé, gbogbo iná la kí. Ọlọ́run ọba tó ní ọjọ́ òní kò ní fi wálẹ̀, kò ní padà lẹ́yìn wa, ọlá àjẹkànṣe Ọlọ́run. Ọ̀rọ̀ tá a fẹ́ yẹ̀wò lónìí, òun náà ni wípé a ṣẹ̀ṣẹ̀ kúrò ní oṣù alálùbáríkà, oṣù ìdùnnú, oṣù oríire, oṣù tọ́lọ́run bá gba gbogbo ẹnikẹ́ni láyè tá a rí dáadáa ṣe ń bẹ̀, tá a rẹ́sìn ṣe ń bẹ̀, tá a rí wàá rẹ̀ kù ń bẹ̀, tá a rí ìgbésẹ̀ rẹ̀ gbé ń bẹ̀, tí ń jẹ́ oṣù Ramadan. Báwo la ṣe ṣe tí gbogbo iṣẹ́ olóore tá a ṣe ń bẹ̀ ò ní bàjẹ́? Báwo la ṣe ṣe Tí ìlọsíwájú ò máa bá wa nínú iṣẹ́ dáadáa gbogbo tá a ti fi kọ́ra fódìdí oṣù kan gbáko. Ọ̀rọ̀ ẹ̀ la mú wá bí láti wá yanjú lónìí. Ayyuhal ikhwatu fillah, laqad marrat alayna bil amsa ayam kiram. Àwọn ọjọ́ alápọ̀nlé ó mà kọjá lára wa lánàá nítòsí ń bí yìí. Àwọn ọjọ́ alálùbáríkà nítòsí ń bí náà ló kọjá lára wa. Ó sì wá, ó sì lọ bí ìgbà tí ò wá. Ó kọjá lọ bí ìgbà tá a lo oṣù náà. Táwa rí pé inú oṣù náà, inú ẹ̀ náà la ti ń lo orígun kẹrin nínú Islam tó jẹ́ orígun kan tó lágbára tó jẹ́ Ramadan. Tó jẹ́ Ramadan, a lò ó, a sì ṣiṣẹ́ ń bẹ̀, a sì hùwà rí ń bẹ̀. À ń ṣẹ̀mí nínú Ramadan yìí tí ń jẹ́ erigun kan tó lágbára nínú Islam, tó ṣe wípé àwọn ẹni rere dájúdájú iṣẹ́ eré pọ̀ fún wọn bẹ̀, bí àwẹ̀ gbígbà, bí àbójútó alukurani, bí àbójútó àwọn èrún aṣámú, àti gbogbo ohun tí ń jẹ́ ìdìde òru, àti gbogbo ohun tí ń jẹ́ ìmọ̀ sínú fún àwọn èèyàn, àti oríṣiríṣi oore tá a ṣe nínú oṣù náà. Wa ha nahnu qad wadana madrasatu siyam. Tabawo a rí pé a ti dágbére fóṣù náà pé tó ó tún dìgbà ó ṣe. Òun náà sì ti dágbére fún wa pé òun ti ń lọ. Oṣù àwẹ̀ yìí, ó jẹ́ oṣù kan tá a rẹ́ kẹ́kọ̀ọ́ ńbẹ̀ pípọ̀. Ó jẹ́ oṣù kan tí a rí ìmọ̀gbà níbẹ̀ ní pípọ̀. Wàdánà madrasatu siyam, ẹ̀kọ́ àwẹ̀ tá a lọ́kọ́ nínú oṣù náà mọ̀ lágbára. Wàdánà madrasatu imaniyatun wàdáwàratu rohaniya, a kọ́ ìmọ̀ òdodo ń bẹ̀, ìmọ̀ tá a fi ń gbọ́ Ọlọ́run bá gbọ́ lódodo a kọ́ níbẹ̀, a sì fẹ́ ẹ̀mí wa mọ́ níbẹ̀, débi wípé gbogbo alágbé ètò bá ṣe máa ṣiṣẹ́ nu Ramadan la gbé kalẹ̀, la sì tẹ̀lé ètò tá a gbé kalẹ̀ náà lóríṣiríṣi àwọn ìjọsìn, ìbàdàtu mutanawwi'a, oríṣiríṣi ìjọsìn la ṣe ń bẹ̀, min siyamin, àfàwẹ̀ gbígbàgbẹ̀yìn níbẹ̀, wa tilawatil Quran, báwọn kan ṣe ń gbàwẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n ń kọ alukurani lọ́sàn-án lóru, wà wítìrì tahajjud, bẹ́ẹ̀ náà ni wọ́n ń lọ nípìn nínú àwọn tahajjud níbi wítìrí táwọn àfáà ń gbé kalẹ̀ fún wa ńgbà tá a bá kí aṣá, ńgbà tá a bá kí tahajjud bùṣe, àwọn èèyàn a máa nípìn nípa wítìrí náà láti gba ládá tó pọ̀ ńbẹ̀. Wa tulu qiyam, wọn a sì máa pẹ́ nù ú dáadáa láti lè bọ́ Ọlọ́run bá wọn sọ̀rọ̀, láti lè súnmọ́ Ọlọ́run bá pẹ̀lú àwọn nǹkan tọ́lọ́run bá fẹ́. Wa taftiri sa'imin, nínú àwẹ̀ yìí kan náà, nínú àwọn ẹ̀kọ́ táwọn èèyàn kọ́ tó ń sì rìn lórí ẹ̀ ni pé gbogbo ẹni tọ́lọ́run bá gbà láàyè, gbogbo ẹni tọ́lọ́run bá bò láṣìírí, wọ́n sì ń fún àwọn èèyàn lóúnjẹ pé ẹ lọ gbà kẹ́ fi ṣínu, ẹ gbà kẹ́ máa fi gbàwẹ̀, ẹ gbà kẹ́ máa fi mú ara dúró nínú àwẹ̀, lóríṣiríṣi dáadáa, lóríṣiríṣi oore. Wàtàsọ́dùk, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe sàárà lọ́kan òjọ̀kan, bẹ́ẹ̀ lómi ṣe ń faṣọ ṣe, bẹ́ẹ̀ ni wọ́n ń fowó ṣe, bẹ́ẹ̀ ni wọ́n ń fowó oúnjẹ ṣe, bẹ́ẹ̀ lómi ṣe ń fowó oúnjẹ sísè ṣe, bẹ́ẹ̀ náà ń fi tútù ṣe. Wa hifzul lisan, nínú àwẹ̀ yìí kan náà la tún kẹ́kọ̀ọ́ pé a máa dáàbò bo ahọ́n ni, a kì í sọ̀sọ́kùsọ nú àwẹ̀, a kì í wíwíkúwìí nú àwẹ̀, a kì í béèbú, bẹ́ẹ̀ la kì í yàndì. Wa kazmu ghaiz, bẹ́ẹ̀ ni nínú àwẹ̀ yìí bákan náà àwọn èèyàn tún kẹ́kọ̀ọ́ báwo la ṣe gbébinú mì tí wọn ò ní máa jà, tí wọn ò ní ka ọ̀rọ̀ tí ó lè kún, tí wọn ò ní máa kàbínú kún. Akẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ pípọ̀ nu Ramadan náà. Wàdùá, àtúnfi àdúrà ṣíṣe nínú Ramadan náà àfi ṣeré. Gbogbo àwọn iṣẹ́ ribiribi wọ̀nyí inú oṣù Ramadan láti kẹ́kọ̀ọ́ rẹ̀, la ṣiṣẹ́ ribiribi. Wà gufron, bẹ́ẹ̀ là ń yáfẹ́ ẹni tó ṣẹ̀ wá, bẹ́ẹ̀ là ń mójú kúrò láàfin ẹni tó bá ṣiṣẹ́ fún wa. Wàdùá, à ń ra ọ̀rọ̀ àṣẹ síwájú Ọlọ́run pé wọ Ọlọ́run o, inú oṣù gbígbàdúrà la wà yìí, inú oṣù àánú la wà yìí, inú oṣù kẹ́ la wà yìí, mọ́ṣálá ìṣàánú wa, mọ́ṣálá ìkẹ́ wa. Oríṣiríṣi àdúrà la béèrè lọ́dọ̀ Ọlọ́run. Wà gufron, bẹ́ẹ̀ là ń sọ pé kọ́lọ́run fèrèjì wa èyí tó kéré tó tóbi inú ẹ̀ṣẹ̀ wa, àsọ fọ́lọ́run pé kọ́lọ́run yááfi wa nínú Ramadan. Innahu Ramadan, inú oṣù wo la ti ṣe bẹ́ẹ̀, inú oṣù wo la gbọ́lá fún tó bẹ́ẹ̀, inú oṣù la ṣe dáadáa sí tó bẹ́ẹ̀, òun náà ní oṣù Ramadan. Wa ma adrakum ma Ramadan, kí la wá ń pè ní Ramadan ọ̀hún? Kí lóṣù tí ń jẹ́ oṣù Ramadan? Gẹ́gẹ́ bí gbogbo wa náà ṣe mọ̀, gẹ́gẹ́ bá a ṣe tẹ̀lé, gẹ́gẹ́ bá a ṣe ṣiṣẹ́ ribiribi ń bẹ̀, miftahu babu Rayyan, òun náà ní kọ́kọ́rọ́ àlìjánná kan tọ́lọ́run bá sọ ní Rayyan tí gbogbo àwọn aláwẹ̀ yóò gbàbẹ̀ wọlé lálẹ́ kíyámà. Ọlọ́run jẹ́ ká wà nú wọn, Ọlọ́run jẹ́ ká wà nú wọn, Ọlọ́run jẹ́ kí wọ́n gbaṣẹ́ wa débi pé wọ́n gbé kọ́kọ́rọ́ náà lé wa lọ́wọ́ níjọ́ náà. Wa rafin sahibuhu ila a'lal jinan, Ramadan yìí òun náà ni ó gbé gbogbo ẹni tó bá gbà á dáadáa, tó tẹ̀lé àwọn májẹ̀mú bẹ̀, tó fún Ọlọ́run ọba lẹ́kọ̀ọ́ bẹ̀, tó rìn lérí bọ́lọ́run bá ṣe fẹ́, yóò gbé ga lọ àlìjánná tó ga nínú àwọn àlìjánná tí adakọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan náà ni. Qala sallallahu alayhi wa sallam, Ànábì wa Muhammad kí àtọ́lá kó máa lọ́ba, Ń sọ fún wa nípa Ramadan tá a gbà wá lọ àti gbogbo iṣẹ́ ńláńlá tí ń bẹnú ẹ̀ àtòrè ńlá tí ń bẹnú ẹ̀. Inú Ramadan yìí náà la àyàn dì mọ́, inú Ramadan náà la àjà mọ́, inú Ramadan náà la foríjìra wa, inú Ramadan náà la ṣe sàrà, inú Ramadan náà la ka Kùránì, inú Ramadan náà la ṣe intikaf, inú Ramadan náà la ṣe tahajud, inú Ramadan la ṣe gbogbo ohun tí ń jẹ́ oore, náfìlà ọ̀sán, náfìlà òru, inú Ramadan ni. Jama, Anabi wa Muhammad, kí àtọ́lá kó máa lọ bá ń sọ báyìí fún wa pé asiyam wal Qur'an yashfa'an lil abdi yawm al qiyamah. Anabi ní àwẹ̀ tá a rí ni tá a ròyìn ẹ̀ fún wa ni, dájúdájú àtàlùkùránì kíkà bẹ̀, Alukur'ani tá a rí ni, àtàwẹ̀ gbígbà, àwọn méjèèjì ni wọ́n dìde lẹ́ni tí ó ṣìpẹ̀ fún ẹrú níwájú Ọlọ́run níjọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámà pé ìwọ Ọlọ́run, kí ló fẹ́ fìyà jẹ ẹrú yìí sí? Má jẹ́ kí ìyà jẹ ẹ̀. Ọ̀rẹ́ ìwọ Ọlọ́run ló mọ̀ ṣe láyè. Gbogbo ọ̀sán rẹ̀ nílé ayé rẹ̀, àwẹ̀ ló fi gbà. Gbogbo òru rẹ̀ nílé ayé, Kùránì ló fi ké. Asiyamu wal Qur'an yashfa'an lil abdi yawm al-qiyamah. Dájúdájú àwẹ̀ gbígbà àti Kùránì kíkà, àwọn méjèèjì ló fẹ́ jẹ́ olùṣìpẹ̀ wa níjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Inú àsọ́lẹ̀ tá Ànábì wa Muhammad bá sọ yí báyìí, Ànábì ní dájúdájú, ay Rabb, inni manatuhu ta'am fi shahawat, inni manatuhu ta'am wa shahawat bin nahar. Àwẹ̀ ó máa sọ báyìí pé yakulu siyam, ìwọ Ọlọ́run ọba o, àwẹ̀ ó máa sọ fọ́lọ́run pé ìwọ Ọlọ́run ọba o, inni manatuhu ta'am wa shahawat bin nahar, èmi ní ǹjẹ́ kọ́ mọ kẹ́rù rẹ̀ yìí, èmi ní ǹjẹ́ ó jẹun lọ́sàn-án, èmi ní ǹjẹ́ ó gbádùn àwọn aya rẹ̀, èmi ní ǹjẹ́ ó ṣẹ̀ fúnra rẹ̀ lẹ́tọ̀ọ́, èmi àwẹ̀ mo mà kọ fún un, mo mú lọ́wọ́ dání, kò lè jẹ, kò lè mu, bẹ́ẹ̀ ni ń wo àwọn ìyàwó rẹ̀ níran lọ́sàn-án àwẹ̀, kò lè fọwọ́ kàn wọ́n. Fashafi'ni fihi, bó bá jẹ́ bẹ́ẹ̀ ìwọ Ọlọ́run mo ṣìpẹ̀, má jẹ́ ó jìyà, má jẹ́ ó wọ náà, má jẹ́ kí wàhálà ọba. Àwẹ̀ tá a gbà kọjá ó máa sọ bẹ́ẹ̀ fọlọ́run pé ìwọ Ọlọ́run o, dájúdájú èmi ló gbà, èmi àwẹ̀ ló gbà, ló fi ń rí ìyàwó rẹ̀ ní ò lè fọwọ́ kàn, ló fi ń rádùn ní kò lè ṣe, ló fi ń róúnjẹ ní ò lè jẹ, ní fi ń rómi ní ò lè mu, ló fi rí èébú ní ò gbé èébú, ló fi rí ìsọkúsọ ní ò sọsọkúsọ. Èmi àwẹ̀ mo mà pa lẹ́nu débẹ̀, ìwọ Ọlọ́run kí ló fẹ́ jẹ níyà sí? Táwọn ẹ̀ bá sọ bẹ́ẹ̀ tán, wa yaqulu al-Qur'an, Qur'an náà tún bọ́ síwájú Ọlọ́run. Fẹ́ni tó gbà ẹ̀ tán tó tún máa Al-Qur'an kà, fẹ́ni tó tún gbà ẹ̀ tán tí ń lọ tafsir, fẹ́ni tó gbà ẹ̀ tán tí ń gbọ́rọ̀ Ọlọ́run tafsir, Qur'an náà tún máa sọ báyìí pé, Qur'an náà máa sọ báyìí fún Ọlọ́run, ìwọ Ọlọ́run o, ìwọ Ọlọ́run ọba o, lágbájá ọmọ lágbájá tó wà níwájú rẹ̀ yìí, má jẹ́ kí ìyà jẹ ẹ́. Manatuhu nawm bil-layl, èmi Alukurani ló mójútó lóru ní òfin sùn, orúnkún kò sùn, orúnkún kò dùbúlẹ̀, dájúdájú kò sinmi gbogbo òru ẹ̀ ní Ramadan nínú ìgbésí ayé rẹ̀, Kùránì ní fi ń kà. Manatuhu nawm bil-layl, èmi Alukurani ò jẹ́ ó sùn. Fashafini fihi, ìwọ Ọlọ́run bá o, bá mi ṣìpẹ̀ ẹ̀, bá mi ṣàánú ẹ̀, má jẹ́ kó mọ̀ ya, má jẹ́ kó mọ̀ ya sáré, má jẹ́ kó mọ̀ ya gbangba, ìwọ Ọlọ́run. Jama, n ti ń jẹ́ Ramadan nìyẹn, n ti ń jẹ́ Kùránì nìyẹn. Ẹ wá wo gbogbo inú àwẹ̀ wa, àparamọ́ fọlọ́run, àjẹ àmú lọ́sàn-án àwẹ̀, àsọ̀sọ́kúsọ, àṣìṣekúṣe, ẹni tí ń ṣe sàárà ń ṣe sàárà, àwọn alálùkùránì ń ka Kùránì. Ọlọ́run gba ẹlòmíì láàyè débi pé bí ṣe ń ka Kùránì òru bẹ́ẹ̀ ni ń ka Kùránì ọ̀sán. Ẹ̀rí bẹ́ẹ̀, nǹkan méjèèjì ni wọ́n dúró níjọ́ gbẹ̀ndà kíámà tí wọ́n máa sọ fọlọ́run bá pé ìwọ Ọlọ́run bá wa ṣìpẹ̀ lágbájá ọmọ lágbájá, àwa ló mọ̀ dúró tì láyè, àwa ló mọ̀ dúró tì láyè, àwa ló gbámú láyè, ó gbà gbogbo ọ̀sán rẹ̀ ní fi ń gbàwẹ̀ láwọn àwẹ̀ tí ìwọ Ọlọ́run bá pàṣẹ fún, láwọn àwẹ̀ tó rán níṣẹ́. Kùránì ó máa sọ fọlọ́run pé ìwọ Ọlọ́run, èyí ṣe tó fẹ́ jẹ níyà, mójú kò nù láìfi ẹ̀, mo kò nù àṣìṣe ẹ̀. A kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa Alukurani kà pé ẹ kú oríire. Àwọn náà tá a máa kà, tá a sì ń gbà wọn alálùkùránì láàyè, àbí tá a ní nílé tá a ń gbọ́, bá a ṣe ń gbọ́ là ń gbọ́ túmọ̀ rẹ̀, là ń gbọ́ àgbọ́yé rẹ̀, a kí àwọn náà kú oríire. Bó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alikiyama, Kùránì ó máa sọ fọlọ́run pé ìwọ Ọlọ́run, má jẹ́ kí lágbájá ó wọ náà, má jẹ́ kí lágbájá ó jìyà, má jẹ́ kí wàhálà ó bá, má jẹ́ ó mọ fìtínà, nítorí pé àwa ló fi ṣàìsùn nílé ayé, àwa Kùránì ló fi ṣàìsùn láyé. Bó ṣe ń ka súrà kékeré, bẹ́ẹ̀ ni ń ka súrà ńlá, bẹ́ẹ̀ ni ń ka gúngùn, bẹ́ẹ̀ ni ń ka kúkúrú. Má jẹ́ kó jẹ ìyà ní ilé ayé. Fahaniyan liman samahu wa qamahu imanan wa ihtisaban. Ẹni tó bá Ọlọ́run bá yọ̀ǹda fún torí àwẹ̀ gbà pẹ̀lú ìmánì òdodo, pẹ̀lú pé ń retí ládàá bẹ̀, ẹni tó lọ́n bá ní kó rí àwẹ̀ tá a ròyìn ìròyìn tá a fáwẹ̀ tó kọjá yìí, àwẹ̀ tó jẹ́ pé inú ẹ̀ náà la ṣe sàrà, inú ẹ̀ náà la yọ zàká, inú ẹ̀ náà la yan náfìlà, inú ẹ̀ náà la ṣe dáadáa sẹ́ni tá a mọ̀ àtẹni tá a mọ̀. Fahaniyan liman samahu wa qamahu imanan wa ihtisaban.
Akí ẹ kú oríire, ìwọ tọ́lọ́run ní kó ráwẹ̀ ọ̀hún gbà dáadáa, tó gbà á pẹ̀lú ìmánì òdodo, tó sì gbà á lẹ́ni tí ń retí ládàá bẹ̀, lẹ́ni tí ń retí ẹ̀san rẹ̀ bẹ̀. Ẹ́ wàkàfà fihi samahu wa lisanahu, ó pa ahọ́n rẹ̀ mọ́, ó pa ahọ́n rẹ̀ dé, kò gbọ́gbọ́kúgbọ́, kò sọsọkúsọ. Wa anfaqa fihi malan halalan, ó wá yọ owó tó mọ́ nínú owó rẹ̀ ló na fún àwọn ẹrú Ọlọ́run nínú àwẹ̀. Akí ẹ kú oríire. Fahaniyan liman samahu, àwẹ̀ gbígbà ò rọrùn. Ìwọ tọ́lọ́run bá ní kó ráwẹ̀ ọ̀hún gbà gẹ́gẹ́ bí àwọn ìròyìn dáadáa dáadáa tá a gbọ́ lẹ́nu àwọn àfáànú àwẹ̀ pé báyìí ló yẹ káláwẹ̀ ó ṣe, báyìí ló yẹ káláwẹ̀ ó ṣe, èyí láláwẹ̀ ò gbọ́dọ̀ dé díẹ̀, èyí láláwẹ̀ ò gbọ́dọ̀ súnmọ́. Akíwọ́ tó gbà dáadáa, tó gbà dáadáa, tó dìde, tó yan náfìlà nú ẹ̀, tó sì retí ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run. Wàkáfà fihi samahu, ó fetí rẹ gbọ́gbọ́kúgbọ́, torí pé ẹlòmíì á tún máa gbàwẹ̀ tó jẹ́ pé orin ijó ni ó máa gbọ́, ìlù ni ó máa gbọ́. Ọlọ́run ní kò da etí rẹ mọ́lẹ̀, kò dì í mọ́lẹ̀, kò má fi gbọ́gbọ́kúgbọ́. Wàlísánàhù, ó di ahọ́n rẹ mọ́lẹ̀, ó fi sọ̀sọ́kúsọ, ó fi sọ̀bótò. Wà anfaqa fihi malan halalan, ó tó wá jẹ́ pé owó tó mọ́ lọ́dọ̀ rẹ ló tún fi ń ṣe sàárà nú àwẹ̀ náà, ló ń fún àwọn ẹrú Ọlọ́run ọba ló ń jẹjẹ, láwọn tó wà nítòsí rẹ, láwọn tó wà lọ́nà jíjìn rẹ, ní gbogbo àwọn tó gbúrò wọn pé kò sí lọ́wọ́ wọn, ó múnú owó rẹ tó mọ́, ó fi ṣe dáadáa fún wọn. Ànábì wa Muhammad, èké àtọ́là kó máa lọ́ba, ń sọ fún anú hadith kùsì kan pé allazi akhrajahu Muslim, hadith tí bàbá wa Muslim gbà wá pé yakulu al-mawla azza wa jalla, ọba tó tóbi, ọba lọ́lá ni, ọba tó ga ni, ń sọ fún anú ọ̀rọ̀ rẹ̀ pé ya ibadi innama hiya a'malukum ukhsiha lakum. Ọlọ́run bá ń sọ fún wa pé tó bá dijọ́ ọ̀gbẹ́ni alikiyama, Ọlọ́run máa sọ fún àwọn ọmọ èèyàn wípé ẹ̀yin ọmọ èèyàn, gbogbo iṣẹ́ tẹ́ ẹ ṣe ni mo tọ́jú o, gbogbo iṣẹ́ tẹ́ ẹ ṣe láyé ni mo tọ́jú, kò sí kan tó sọnù níbẹ̀. Ẹni tó ṣe dáadáa mo tọ́jú ẹ̀, ẹni tó ṣe aburú mo tọ́jú ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ gbàwẹ̀ pẹ̀lú dáadáa, ẹ̀yin tẹ́ ẹ kírun pẹ̀lú àníyàn tó dáa, ẹ̀yin tẹ́ ẹ lọ sí àjì pẹ̀lú àníyàn tó dáa, gbogbo iṣẹ́ tí mo rán ẹ̀yin èèyàn láyé tẹ́ ẹ ṣe, mo tọ́jú gbogbo ẹ̀ fún yín pátá, mi ò fi kan pamọ́. Ọ̀kan ojú nu o, ọ̀dùnà tẹ́lẹ̀ ayé ni wọ́n ń bàjẹ́ o, àmọ́ bí tèmi Ọlọ́run bá tọ́jú ẹ̀ sí lọ́dọ̀ mi lọ́hùn, ìkan ò lè jẹ́, nǹkan kan ò lè ṣe. Innama hazihi a'malukum, iṣẹ́ yìí ní o, ó wà ní ìtọ́jú lọ́dọ̀ mi. Ukhsiha lakum, ó wà níbi tí mo fi pamọ́ sí. Summa uwafikum iyaha, bó bá dijọ́ tí ń gbé padà fún yín pé lágbájá, iṣẹ́ rẹ tó ṣe láyé òun ní tọ́jú ẹ̀, gbaṣẹ́ rẹ padà. Allahu akbar. Ọlọ́run pẹ́ nìkọ̀ọ̀kan wá síwájú rẹ̀ tá a máa kọjá, tá a sì máa gbaṣẹ́ wa tá a ṣe. Ọlọ́run ní iṣẹ́ wa ní o, kò sọnù, èyí tó kéré, èyí tó fúyẹ́, èyí tó wúwo, èyí tá a ṣe tó dùn mọ́ wọn Ọlọ́run, èyí tá a ṣe tí ó dùn mọ́ wọn Ọlọ́run, gbogbo ẹ̀ náà ni Ọlọ́run wa yóò tọ́jú, yóò wá dá padà fún wa níjọ́ tí a bá fẹ́ ṣèṣirò. Kó má jẹ́ pé àṣàbòsí ẹ̀, kó má jẹ́ pé kò ríṣẹ́ rẹ̀ tó ṣe. Ọlọ́run ní iṣẹ́ yìí ní ń dá padà fún yín. Faman wajada khairan, faman wajada khairan, ẹni tó bá rí pé tọ́, alhamdulillah, mi ò lọlé ayé asán. Wọ́n ní kírun, mo kí pẹ̀lú àníyàn tó dáa. Wọ́n ní gbàwẹ̀, mo gbà pẹ̀lú àníyàn tó dáa. Wọ́n ní yọ zàká, mo yọ pẹ̀lú àníyàn tó dáa. Wọ́n ní ṣe sàrà, mo ṣe pẹ̀lú àníyàn tó dáa. Mi ò bá tọmọ ènìyàn jẹ́, mi ò dá tọmọ èèyàn rú, mi ò bínú ọmọdé, bẹ́ẹ̀ ni mi ò bínú àgbàlagbà. Mo ṣàánú àwọn tó yẹ kí n ṣàánú, mo ṣe dára fún ẹni tó yẹ kí n ṣe dáadáa fún. Ó rí gbogbo ẹ̀ ṣe bẹ́ẹ̀. Faman wajada khairan, ẹni bá rí dáadáa tó rí oore nínú iṣẹ́ tó ṣe, falyahmadillah, kó mú ọpẹ́ dún fọ́lọ́run pé Ọlọ́run mo kí ẹ o, mo dúpẹ́ o, ìwọ ló fún mi ṣe o, ìwọ ló ràn mí lọ́wọ́ o. Wa man wajada ghayra zalik, ẹni bá lọ rí nǹkan míì tó yàtọ̀ sí ti ń fẹ́, tó ṣe pé nǹkan burúkú ló padà rí, kó lọ mọ̀ àmọ̀dájú pé Ọlọ́run bá ò ṣàbòsí ẹ o, Ọlọ́run bá kì í ṣẹ̀rú o, ẹ̀rù tó dì náà ló padà rí, òun náà ni ó sì padà gbé jáde. Faman wajada ghayra zalik, ẹni bá lọ rí nǹkan míì tí ó dùn mọ́, fala yalumanna illa nafsahu, kò gbọ́dọ̀ bú ẹnìkan, eré ara ẹ̀ ní kó máa bú pé hey, n bá mà ní tí má ṣe báyìí, n bá mà ní ti gbọ́ràn fọlọ́hun, n bá mà ní ti tẹ̀lé ọ̀rọ̀ alukurani, n bá mà ní ti tẹ̀lé ọ̀rọ̀ ànábì, tí bá mà ní ti tẹ̀lé àwọn àfáà tí wọ́n jíṣẹ́ fún wa, mi ò kàákùn, mi ò mọ̀ pé báyìí lè nóye lónìí. Faman wajada ghayra zalik, ẹni tó bá wọnú iṣẹ́ rẹ̀, ó wọnú fáìlì rẹ̀ tó jẹ́ pé nǹkan burúkú lórí ń bẹ̀, fala yalumanna illa nafsahu. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ìfi ń yí ọ̀nà ọ̀rọ̀ yìí pé gbogbo ìwà tá à ń hù láyé ọ̀kan ò sọnù, gbogbo iṣẹ́ tá à ń ṣe láyé ọ̀kan ò lọ o, gbogbo ìgbésẹ̀ tá à ń gbé ọ̀kan ò lọ o. Ká má lérò wípé àti ṣe àti ṣe iná, wọ́n ti nùúnù, wọ́n ti parẹ́. Rárá o, gbogbo iṣẹ́ dáadáa tá a bá ṣe, Gbogbo ìwà rẹ̀ tá a bá hù, gbogbo àníyàn rẹ̀ tá a bá dà, tá a sì rìn lérí tọ́lọ́run àti tànábì Muhammad, Ọlọ́run lóun ń tọ́jú ẹ̀, òun ń tọ́jú ẹ̀ fún wa. Kùránì ní Ọlọ́run bá ń tọ́jú ẹ̀ fún wa o, kò síbi kankan tí ń lọ. Ànábì ń sọ fún wa náà ọ̀rọ̀ ìpọ́ Ọlọ́run bá ń tọ́jú ẹ̀ fún wa o. Bó bá dọjọ́ tí ó fẹ́ wúlò, tó bá dọjọ́ tó fẹ́ ṣàǹfààní, Ọlọ́run ó sì dá padà fún ẹ pé lágbájá ọmọ lágbájá, iṣẹ́ tó lọ ṣe láyé ni, ìwà tó hù láyé ni, ìgbésẹ̀ tó gbé láyé ni, àníyàn rẹ láyé ni, ìrìn rẹ lé ayé ni, Ọlọ́run yóò dá padà fún wa o. Ànábì wa ń sọ fún wa náà pé faman wajada khairan, ẹni bá rí dáadáa pé ah, alhamdulillah, mo tẹra mọ́ sùúrù, mo ní àmúmára, ló ṣiṣẹ́ Ọlọ́run náà, ló rìnrìn lórí bọ́lọ́run bá ṣe fẹ́, ló wá róore ń bẹ̀, fal yahmadillah, kó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run o, mo kí ẹ o, ó fọ̀nà màmí, mo ríṣẹ́ yìí ṣe o, o sì tọ́jú ẹ̀ fún mi, mo tó ń gbà padà lónìí. Wa man wajada ghayra zalik, ẹni bá lọ rí nǹkan míì, tó bá lọ rí nǹkan míì tó burú sí nǹkan tí tọ́lọ́run bá ran, dájúdájú fala yalumanna illa nafsahu, èébú kan ò sí lẹ́nu ẹ̀ tó fẹ́ bú ẹnìkan o, ara ẹ̀ ní kó bú, ara ẹ̀ ní kó bú, kó pèrè ẹ̀ sákèésí pé yéè, èwo ló fà á mo ṣe báyìí, kí ló sún mi débì yìí? Bẹ́ẹ̀ ni kò sọ o. Falhamdulillahi allazi manna alayna bi ikmali shahr siyam. Bàbá rọpẹ́ dú lónìí wípé a bẹ̀rẹ̀ Ramadan bí eré bí àwàdà níjọ́ náà lọ́hùn, bí ìgbà tí ò ní tán mọ́. Abọ́nú Ramadan ní gbogbo wa ń pè pé àwẹ̀ dé, àwẹ̀ dé, àwẹ̀ dé, bí ìgbà tí ò ní lọ mọ́. Lábá ń bá bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Ọlọ́run tọ̀ ńgbà tẹ́ ti bẹ̀rẹ̀ yóò kú dópin ìjọ kan náà ni. Àti wá bẹ̀rẹ̀ báyìí, àti àgbà báyìí, àti àmúdópin, a sì ti tsọdún. Wa àmàlùnà, iṣẹ́ tá a ṣe nú ẹ̀, àwọn náà ti rí o. Wa annana fihi ala siyam, annana fihi ala siyam wal qiyam wa kasratul amal. Dájúdájú a gba àwẹ̀ níbẹ̀, a sì yan náfìlà ńbẹ̀, a sì ṣiṣẹ́ oore tó pọ̀ níbẹ̀. Wa kasratul amal al khairi, iṣẹ́ Ọlọ́run pọ̀ ńbẹ̀ tó lọ ní Ramadan náà. Ẹlòmíì Ọlọ́run fún ní gbogbo ẹ̀ ṣe, ibi tọ́lọ́run kẹ́ ẹlòmíì dé, bó ṣe ń gbàwẹ̀ bẹ́ẹ̀ ni yan náfìlà, bó ṣe ń yan náfìlà bẹ́ẹ̀ ni ń ké Kùránì, bó ṣe ń ké Kùránì bẹ́ẹ̀ ni ń ṣe sàrà, bó ṣe ń ṣe sàrà bẹ́ẹ̀ náà ní sọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run yọ̀ǹda fẹ́lòmíì bẹ́ẹ̀ tó ṣe gbogbo ohun tọ́lọ́run bá fẹ́ ká ṣe nú àwẹ̀, ẹlòmíì rí ṣe délẹ̀ láì fi kankan lẹ̀. Bí ṣe yan náfìlà ọ̀sán bẹ́ẹ̀ ni yan náfìlà òru, bẹ́ẹ̀ ni tó ń ṣe ń jẹ ìṣínú fún àwọn èèyàn, èyí tí ń gbé lọ lédò tó, èyí tí ń gbé lọ fún àwọn ẹlẹ́wọ̀n, èyí tí ń gbé lọ fún àwọn tí ò gbádùn, bẹ́ẹ̀ lẹ́lòmíì ṣe títí táwẹ̀ náà fi débẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó wù Ọlọ́run ló yọ̀ǹda ẹ̀ bẹ́ẹ̀, ó wù Ọlọ́run ọba ló kọ́ àmọ́ ṣe bẹ́ẹ̀. Wa anana fihi ala siyam, ó ràn wá lọ́wọ́ aráwẹ̀ gbà ń bẹ̀, wal qiyam, a sì rí náfìlà tó pọ̀ yàn ń bẹ̀, wa kasratul a'mal al khairi, iṣẹ́ rẹ̀ tó pọ̀ sí wáyé láti inú ọwọ́ wa. Fihi nasallahu ta'ala, lórí bẹ́ẹ̀ ó yẹ ká bẹ lọ́hùn, ó yẹ ká kára ọ̀rọ̀ sẹ̀síwájú Ọlọ́hun, an yu'idahu alayna awaman adidan, kọ́lọ́n jẹ́ kí Ramadan pípọ̀ kó bá wa láyé, kó bá a pẹ̀lú àlàáfíà, kó bá a pẹ̀lú fọkànbalẹ̀, kó má jẹ́ pé ọ̀kan yòókù náà láti gbà yí. Jama jama, bọ́lọ̀ bàbá yọ̀ǹda fún wa tá a bẹ̀rẹ̀ àwẹ̀ yìí dáadáa, tá a forí ẹ̀ tì dáadáa, tá a sì ríṣẹ́ eré pípọ̀ ṣe níbẹ̀ fún gbogbo àwọn tọ́lọ́run bàbá yọ̀ǹda bẹ́ẹ̀ fún, ó yẹ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó yẹ ká máa sọ fọlọ́run pé Ọlọ́run o, Ramadan lọ, ìwọ Ọlọ́run ò lọ. Ramadan lọ, àwọn iṣẹ́ eré ò lọ. Ramadan lọ, àwọn ìwà eré ò lọ. Ramadan lọ, ìbẹ̀rù Ọlọ́run ọba ò lọ. Ó yẹ ká sọ fọlọ́run pé Ọlọ́run o, àbẹ́ àfìjẹ́ kan ṣòro ẹ̀ bẹ́ẹ̀, jẹ́ ká tún ṣọ̀pọ̀lọpọ̀ Ramadan láyé pẹ̀lú ìwà rere, pẹ̀lú iṣẹ́ rere, gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe tọrọ, gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe fẹ́. Jàmáà mùsùlùmí, ọ̀rọ̀ wa tá a fẹ́ yẹ̀wò lónìí, àti gbàwẹ̀ Ramadan pẹ̀lú gbogbo iṣẹ́ rere tá a ṣe níbẹ̀, pẹ̀lú ìwà rere tá a ṣe níbẹ̀. Ọ̀rọ̀ wa dàbí ẹni tó lọ sílé ẹ̀kọ́ táwọn tíṣà lóríṣiríṣi táwọn kọ́ lẹ́kọ̀ọ́ pé iṣẹ́ tó fẹ́ ṣe yìí, bá a ṣe ṣe nì, bá a ṣe ń rìn nì, bá a ṣe ń ṣe nì. Ẹni tá à ń kọ́ lẹ́kọ̀ọ́ náà sì ń ṣe lójú wọn, wọ́n wá fún lórí yìí pé a ò mọṣẹ́, ó sì ṣe dáadáa. Ọ̀rọ̀ wa ní Ramadan gẹ́gẹ́ bó ṣe rí nìyí, ajáde ní Ramadan pẹ̀lú wàrí, ajáde ní Ramadan pẹ̀lú bẹ̀rù Ọlọ́run, ajáde ní Ramadan pẹ̀lú náfìlà yíyàn, ajáde ní Ramadan pẹ̀lú Kùránì kíkà, ajáde ní Ramadan pẹ̀lú sàrà ṣíṣe. Akọ́ àmúmára nínú Ramadan, akọ́ sùúrù nínú Ramadan, akọ́ ìbẹ̀rù Ọlọ́run ọba nínú Ramadan. Gbogbo kíní yìí jẹ́ nǹkan kan tó dùn mọ́ Ọlọ́run, gbogbo kíní yìí jẹ́ nǹkan kan tó Ọlọ́run bá lọ́wọ́ sí, gbogbo kíní yìí jẹ́ nǹkan kan tó Ọlọ́run bá fọwọ́ sí. Ó sì gbà á lọ́wọ́ wa, ó sì ní ká parí ẹ̀, ó ní ká bẹ̀rẹ̀ ẹ̀, ká parí ẹ̀. A ti wá bẹ̀rẹ̀ Ramadan, a ti parí ẹ̀ báyìí, a ti ṣiṣẹ́ rẹ̀ pípọ̀ ńbẹ̀. Àkọlé wáàsí wa òun ni pé báwo la ó ṣe tọ́jú ìwà rẹ̀ tá a kọ́, báwo la ṣe tọ́jú ìwà rẹ̀ tá a kọ́ tíṣẹ́ wa ò ní bàjẹ́, báwo la ṣe ṣe gbà lẹ́yìn Ramadan yìí Tí gbogbo iṣẹ́ dáadáa tá a ṣe ní Ramadan, tínú Ọlọ́run bá ń dùn, tínú àwọn màláíkà ń dùn, kódà náà àwọn mùmínì òdodo ń dùn pé ah, Ọlọ́run wọlá àwọn alágbájá, má jẹ́ kí Ramadan ó tán. Kódà ńgbà tó bá gbogbo alójijì pé ǹjẹ́ ọ̀sẹ̀ láṣọdún, torí pé pípọ̀ èèyàn ti fọkàn síjọ́ àtìní, ó bá èèyàn pípọ̀ lójijì wọn ni ah, Ọlọ́run ọba ò bá sì jẹ́ ká ṣe é débi tá a fẹ́ ṣe é dè. Ẹ̀rí bẹ́ẹ̀, Ọlọ́run ọba ló lọ́jọ́, Ọlọ́run ọba ló lásìkò, Ọlọ́run ọba ló sì lẹ̀sìn ẹ̀. Ìgbà tó wù ú ló ní kóṣù jáde yẹn, a sì ti gbà á, a sì ti ṣọdún. Ọlọ́run mọ́ ṣe eléyìí láṣẹ máa fún wa. Gbogbo iṣẹ́ tá a ṣe níbẹ̀, gbogbo wàá tá a kù níbẹ̀, gbogbo iṣẹ́ dáadáa tá a ṣe níbẹ̀, àwẹ̀ tá a gbà, kùránì tá a kà, gbogbo nǹkan wọ̀nyí ó jẹ́ nǹkan kan tó dùn mọ́ Ọlọ́run, ó sì jẹ́ nǹkan kan tí Ramadan gan fẹ́. Báwo la ṣe gbà lẹ́yìn Ramadan tí ò ní bàjẹ́? Wọ́n ti gbé adépò tó ga, wọ́n sì ti sáyẹ̀nsì ọ̀rọ̀ wa pé àwọn ọmọ àlìjánà ni, àwọn olóríire ni, àwọn tí ò ní ṣeré búlẹ̀ yìí. Báwo la ṣe gbà tọ́rọ̀ wa ò ní dàrú? Báwo la ṣe gbà tí gbogbo ilé tá a fọwọ́ dáadáa kọ́ wọ̀nyí tá à ní fẹsẹ̀ wo, tá à ní dànù? Wá sí ẹ̀ la gbé fúnra lónìí. Eré ọwọ́ wo ló yẹ kán bá wa lẹ́yìn Ramadan? Eré ìṣesí wo ló yẹ kán bá wa lẹ́yìn Ramadan? Dájúdájú ó ṣe pàtàkì fún mùsùlùmí. Gbogbo jàmá mùsùlùmí, ọba tó lọ́jọ́ òní kò ní fi wálẹ̀, ọba tó lọ́jọ́ òní kò ní padà lẹ́yìn wa. Ìwà rere, iṣẹ́ rere tá a fi tọ́jú gbogbo iṣẹ́ tá a ṣe ní Ramadan, Ọlọ́run kọ́ àmọ́ ṣe. Tá a bá ti ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, tá a ń tẹ̀lé ọ̀rọ̀ Ànábì wa Muhammad, dájúdájú a máa rí ibi eré gbé ọ̀rọ̀ wa kà, a sì máa rí ibi eré sọ̀ sí. Ọlọ́mọṣà àgbà aláì. Tá a bá ti wá padà wá nú abala kejì, gbogbo iṣẹ́ tá a ṣe, ìwà tá a hù, ọ̀rọ̀ tá a sọ, bó ṣe yẹ ká wà, tí gbogbo iṣẹ́ dáadáa tá a ṣe ní Ramadan tí ò ní bàjẹ́, a máa sọ fúnra wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin wassalatu wassalamu ala rasulillah. Gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa tá ń bá bọ̀ ni pé a ti wá jáde ní Ramadan báyìí, a ti fi iṣẹ́ pípọ̀ kọ́ra ń bẹ̀, a fi àwẹ̀ gbígbà kọ́ra, a fi náfìlà yíyàn fi kọ́ra, a fi sàárà fi kọ́ra. Ìbéèrè wa àkọ́kọ́ ni pé ṣé ní Ramadan nìkan lọ́lọ́run bá ń bẹ ni? Ọlọ́run bá wà ní gbogbo gbà, Ọlọ́run bá wà ní gbogbo gbà. Iṣẹ́ tọ́lọ́run bá sì bẹ̀ wá yìí, kò sígbà tọ́lọ́run bá ò bẹ̀ wá. Ó kàn fún àwọn iṣẹ́ wọ̀nyí lágbára ní Ramadan láti wá rí ṣe. Báwo la ṣe ṣe gbà gbogbo iṣẹ́ tá a ṣe, gẹ́gẹ́ bí àlàyé tá a ṣe fún wa, tínú Ọlọ́run bá ń dùn yìí, tínú àwọn màláíkà ń dùn, táwọn èèyàn gan tá a jọ jẹ́ èèyàn tínú wọn dùn pé a agbádùn jàmá mùsùlùmí nílùú wa tá a wà, agbádùn jàmá mùsùlùmí ní àwọn mọ́ṣáláṣí wa, inú àwọn èèyàn ń dùn, ládùúgbò wa inú àwọn èèyàn ń dùn. Ó jẹ́ pé iṣẹ́ tí èèyàn bá ṣe tọ́lọ́run bá yọ́nú sí, tí ń fi hàn lọ́dọ̀ àwọn ọmọ aráyé, iṣẹ́ dáadáa ni. Báwo la ṣe gbà tí ò ní bàjẹ́? Àkọ́kọ́ ni pé ká fi sọ́kàn wípé Ọlọ́run ọba ló ní gbogbo àsìkò, Ọlọ́run ọba ló ní gbogbo oṣù, Ọlọ́run ọba ló bá gbogbo ìgbà. Ó sì ń tọ́ lọ́dọ̀ wa pé iṣẹ́ eré kó máa wà lérí ọwọ́ wa títí ká fi jáde láyé ni. Ká má jẹ́ nìkan tí ó máa ṣiṣẹ́ Ọlọ́run láwọn àgbà kan tá à ní máa ṣe nígbà kan. Àkọ́kọ́ ohun tá a fẹ́ sáré ẹ̀ ni pé ká lọ ní istiqama, ká lọ ní ìdúró déédéé. Tá bá ní ìdúró déédéé pé tọ́, gbogbo ìgbà náà ní wùwá ká máa rí ìyọ́nú Ọlọ́run, gbogbo ìgbà náà ní wùwá ká máa rí kẹ́ Ọlọ́run, gbogbo ìgbà náà ní wùwá ká máa jẹ́rú Ọlọ́run. Al-istiqama ni ó jẹ́ bẹ́ẹ̀. Ntí lábá ń pè bẹ́ẹ̀ ni pé ìdúró déédéé, ìfẹsẹ̀ méjèèjì dúró tọkàntọkàn, tàníyàn tàníyàn, tiwáre tiwáre. Ìnáhàlẹ̀ ìlàjì, òun náà ni ìwòsàn tí ò ní jẹ́ kí gbogbo iṣẹ́ dáadáa tá a ṣe inú àwẹ̀ kó bàjẹ́. Bí a bá ní istiqama dáadáa, tí a bá ní ìdúró déédéé dáadáa, gbogbo iṣẹ́ dáadáa tí a ṣe inú àwẹ̀ tọ́lọ́run ti sáyìn pé àwọn eléyìí gbogbo ìgbà tán bá jáde láyé, àwọn náà fẹ́ gbẹnu ọ̀nà Rọ̀yánù wọlé, tọ́lọ́run ti kọ́ bẹ́ẹ̀, nǹkan kan ò tún ní bàjẹ́ lọ́wọ́ wa. Òun ni ìwòsàn, òun náà ni ó fa tá a fi jẹ́ tá a fi gbaládà gbogbo ohun tá a ṣe tí nǹkan kan ò ní bàjẹ́. Ìdúró déédéé yìí ni. Gẹ́gẹ́ bọ́lá wọn bá ṣe sọ fún wa ní Al-Qur'ani pé innal ladhina qalu rabbuna Allahu summa istaqamu, Ọlọ́run ní gbogbo àwọn tí wọ́n náwó sókè pé tọ́ ànọ́bà míì mọ́ta fẹ́ máa wárí fún, ànọ́bà míì mọ́ta fẹ́ máa tẹríba fún, ànọ́bà míì ta fẹ́ máa ṣèjọ́sìn fún, ànọ́bà míì ta fẹ́ máa bẹ̀, ànọ́bà míì ta fẹ́ máa tọrọ nǹkan lọ́dọ̀ rẹ̀, ànọ́bà míì ta fẹ́ lọ sábà, ànọ́bà míì ta fẹ́ máa bẹ̀rù fún lẹ́yìn Ọlọ́run ọba tó dá wa. Summa staqamu, wọ́n wá sọ bẹ́ẹ̀, wọ́n dúró déédéé. Wọn ò sọ bẹ́ẹ̀ nígbà ṣòro kán wá rí dùnú tán kí dùnú dé kán wá pẹ̀yìn dà. Wọn ò sọ bẹ́ẹ̀ nígbà dùnú kọ́lọ̀ wá gbàdán òde kán wá pẹ̀yìn dà. Innal ladhina qalu rabbuna Allahu summa istaqamu, àwọn tí wọ́n sọ pé Ọlọ́run ọba lọ́ba àwọn, òun ló dá àwọn, òun ló mọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àwọn, òun ló mọ ibi táwọn dé, òun ló mọ ibi táwọn fẹ́ parí ẹ̀ sí. Wọ́n wá dúró lórí bẹ́ẹ̀, wọ́n rìnrìn bẹ́ẹ̀, wọ́n ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n ń gbègbèsẹ̀ bẹ́ẹ̀. A rí nínú ìwà wọn, a rí nínú iṣẹ́ wọn, a rí nínú ìṣesí wọn. Wọ́n dúró gbangidi pẹ̀lú Ọlọ́run. Gbogbo àdánwò tí ń bá wọn, Ọlọ́run náà fi ń tì sọ́dọ̀. Gbogbo ìṣòro tí ń bá wọn, Ọlọ́run náà fi ń tì sọ́dọ̀. Wọn ò wá lọ́bì kan mọ́ lẹ́yìn Ọlọ́run. Wọn mọ̀ pé bó bá dùn Ọlọ́run ni, bí ò bá dùn Ọlọ́run ni. Ìdúró déédéé ni ó jẹ́ kí gbogbo wàhálà tá a ṣe ní Ramadan ó má bàjẹ́. Àmọ́ bá dánwò bá lọ dé, àti sọ fọlọ́run pé ọ̀kan ni ẹ́, a sọ fọlọ́run pé ìwọ la máa sìn, a sọ fọlọ́run pé òun ládùú tì. Nínú Suratul Fatiha wa ní gbogbo gbà pé iyyaka na'budu wa iyyaka nasta'in, ìwọ la máa sìn, ìwọ la máa pè, ìwọ la máa bèrè nǹkan lọ́dọ̀ rẹ̀. Àwọn tó sọ bẹ́ẹ̀ tí wọ́n sì dúró lórí bẹ́ẹ̀, dájúdájú ìwòsàn ní kí gbogbo iṣẹ́ wa tá a ṣe nú àwẹ̀ kó má bàjẹ́, kó máa wà lálàáfíà, kó sì máa wà dáadáa. Wàhúwà à ń ta tasima bí sẹ́ẹ̀rì ala tọ̀ríkì, òun náà ni pé kíyàn gbá ọ̀nà gidi tó wà lórí ẹ̀ kó gbá mú. Ọ̀nà Ìsìláàmù tí ò ní àwọ̀ orogún fọ́lọ́run báyìí, ọ̀nà Ìsìláàmù tí ò ní àtúmọ̀ lọ bọ́ nǹkan kan lẹ́yìn Ọlọ́run yìí. À ń ta tasima bí sẹ́ẹ̀rì ala tọ̀ríkì, ká wá ọ̀nà tá a fi dì mọ́ ọ̀nà tá a wà lórí ẹ̀, ọ̀nà tá a wà lórí ẹ̀ tó lófin lọ́tún lósì, tó ní èèwọ̀, torí ọ̀nà tá a wà lórí ẹ̀ ní èèwọ̀, èèwọ̀ àwọn nǹkan tá a gbọ́dọ̀ ṣe, àwọn nǹkan tá a gbọ́dọ̀ dé díẹ̀, ọ̀nà tá a wà yìí ó ní dáadáa. Wàhálà takídà ánìhu, ká má yẹ, ká má yẹ, àìmá yẹ ẹnì ni ó jẹ́ kí gbogbo iṣẹ́ tá a ṣe inú àwẹ̀ kí ládàá ẹ̀tàn ti kọ́ fún wa kó máa bẹ́ẹ̀ lọ gbére kése. Àmọ́ bá a bá ti lọ yẹ, tá a tún lọ dì mọ́ nǹkan míì lẹ́yìn Ọlọ́run lẹ́yìn Ramadan, dájúdájú gbogbo ìta ṣe sẹ́yìn wọ́n kó dànù. Nítorí pé tuntun tá a ṣe tí ò bófin mu, tí ò bá lànà tọ́lọ́run bá mú ni, yóò kó wa àlàbà gbogbo dáadáa tá a ṣe sẹ́yìn. Ẹ̀rí bẹ́ẹ̀, bàbá wa Abubakar radiyallahu anhu, bàbá wa Abubakar sọ fún wa pé istaqamu fi'lan kama istaqamu qawlan. Àwọn tọ́lọ́run bá ròyìn tá a sọ ni ìpè alladhina qala lahum nasu nasa alladhina qalu rabbuna Allahu, àwọn tán sọ pé Ọlọ́run bá lọ́ba tàwọn summa istaqamu, tọ́lọ́run bá ṣàdéhùn fún wọn pé tatanazzalu alayhimul malaikatu alla takhafu wala tahzanu wa abshiru bil jannati allati kuntum tu'adun. Àwọn tí Ọlọ́run bá ṣàdéhùn bẹ́ẹ̀ fún pé ìdúró déédéé yìí ó jẹ́ ká àlìjẹ́nà tọ́ sí yín, ìdúró déédéé yìí ó jẹ́ káànú Ọlọ́run ọba dé, ìdúró déédéé yìí ó jẹ́ kẹríkẹ́ Ọlọ́run. Ó ní kí ni wọ́n ṣe? Istaqamu fi'lan kamastaqamu qawlan. Wọ́n dúró lérí iṣẹ́ wọn tó ń ṣe láti ìbẹ̀rẹ̀, òun náà ń ṣe títàn fi jáde láyé. Wọn ò yẹ àdánwò lọ́ba kan lọ́ba ẹnìkan pé ẹ dákun ẹ bá béèrè ọ̀rọ̀ yìí, kí ló fà á tí nǹkan báyìí fi ń ṣẹlẹ̀, kí ló fà á báyìí tí nǹkan báyìí fi ń dàrú, kí ló fà á tí nǹkan báyìí fi ń rújú, àbí kí ló fẹ́ ṣẹlẹ̀ lọ́la. Istaqamu finland, gbogbo onuṣẹ́ wọn báyìí wọ́n dúró déédéé, wọn ò dààmú, wọn ò sì gbé nǹkan lọ bẹ́ẹ̀ lómi. Wa qawlan, tẹ́ bá tún wọnú ọ̀rọ̀ wọn ẹ mọ̀ rí pé àwọn eléyìí Ọlọ́run ní gbogbo ẹ̀ lọ́dọ̀ wọn. Abubakar ní ìṣàlẹ̀ fún abẹ́ igbákejì Ànábì wa Muhammad tó rọ́pò ànábì ńgbà táwọn bí lọ, Sayyidina Abubakar. Ó ní tá ń pè ní sìkọ́mọ̀ ni àwọn tọ́lọ́run bá ròyìn nínú àyàtà kétẹ́lẹ̀ pé wọ́n dúró déédéé, wọ́n sọ pé Ọlọ́run náà lọ́lọ́run tàwọn tọ́lọ́run fi fún wọn lẹ́bùn ńlá bàǹtàbàǹtà tọ́lọ́run bá fún wọn yẹn tí ń jálè jẹ́nà yẹn. Kí ni wọ́n ṣe tẹ́bùn náà fi tọ́ sí wọn ni wípé istaqamu qawlan, wọ́n fi ọ̀rọ̀ rẹ̀ dúró déédéé, wọn máa sọ̀rọ̀ ẹni tá a máa rí iyèméjì kà nínú ọ̀rọ̀ wọn. Bẹ́ẹ̀ lómi bá ti ń sọ̀rọ̀ iyèméjì báyìí, ẹ ti máa rí kà pé eléyìí ò dúró déédéé, ẹ̀rù tó kù ń ba eléyìí, eléyìí tó kù ń gbọ̀n láyà, eléyìí ò gbà pé Ọlọ́run bá lè ṣe gbogbo nǹkan, eléyìí ò gbà pé Ọlọ́run lè kóhun yọ, eléyìí ò gbà pé Ọlọ́run bá lọ́ba tó fẹ́ ṣoore, eléyìí ò gbà pé Ọlọ́run bá lọ́ba tí ń Ṣọlá láyé tí ń ṣe lálùkìyámà. Ẹ̀rí bẹ́ẹ̀, Abákẹ́ ń ròyìn àwọn tọ́lọ́run bá ròyìn wọ̀nyẹn pé tẹ́fi tẹ́tán fi tí nǹkan bẹ́ẹ̀ fi tọ́ sí wọn ni pé istaqamu fi'lan wa qawlan. Wọ́n dúró déédéé nínú ọ̀rọ̀ wọn, wọ́n dúró déédéé nínú ìṣesí wọn. Ìgbà tí Sayyidina Umar fẹ́ sọ̀rọ̀, òun náà sọ̀rọ̀ ìsìnkọ́mọ yìí. Ó ní ta pè ní déédéé yìí. Qala ibn Umar ibn al-Khattab radiyallahu anhu lam yurawigu rawgan sa'alib. Umar sọ fún wa pé wọn ò tẹ̀tàn, wọn ò tẹ̀tàn, wọn ò sì fẹ̀sìn ṣeré gẹ́gẹ́ bí kọ̀lọ̀kọ̀lọ̀ ń ṣe máa ń tan àwọn adìyẹ mú wọn jẹ. Wọn àtẹ̀tàn bẹ́ẹ̀, ẹ̀rí bẹ́ẹ̀, wọn àtẹ̀tàn. Ẹlòmíì tí nǹkan bá ń dùn mọ́, tí nǹkan bá ń ṣeéṣe fún ní ó máa jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run lẹ́ẹ̀mọ́ gbọ́rọ̀ Ọlọ́run ọba lẹ́nu ẹ̀. Ẹ jẹ́ ká dánwò ráńpẹ́ kan dé. Ha, kò sí tí ò ní sọ tán, kò sára tí ò ní dá tán, kò sí ìrìn tí ò ní rìn tán. Sẹ́yìn máa ń wà ń sọ fún wa pé àwọn tí wọ́n ń ròyìn nínú àyà yẹn n ti ń jẹ́ stikọ́mọ̀ ni pé bó bá sọ pé ó wà pẹ̀lú Ọlọ́run, wà pẹ̀lú Ọlọ́run, má wà nǹkan kan kiri mọ́, má dààmú kiri mọ́, yóò máa wà lérí ẹ̀mí ẹ̀ pé gbogbo ohun tó fẹ́ ṣẹlẹ̀ pátá ọ̀dọ̀ Ọlọ́run ló ti fẹ́ wá. Tá a bá sì fẹ́ wá solution fún, ọ̀dọ̀ Ọlọ́run náà látún wá sí. Istaqamu, wọn àtọ́nà yìí wò lónìí, kódọ̀ la kan lọ tọ́nà tó ń wò, wọn àtọ́nà tó ń wò lónìí, kódọ̀ tó la kan lọ tọ́nà tó ń wò. Rárá, wọn ṣe bẹ́ẹ̀. Wọ́n dúró pẹ̀lú Ọlọ́run ọba wọn, Ọlọ́run bá sì tọ́ wọn sọ́nà, Ọlọ́run bá sì pín wọn lérè. Ọlọ́run fi sọ pé tatanazzalu alayhimul malaikata alla takhafu. Ọlọ́run ìjọ tó wá fẹ́ jáde láyé, àwọn tán dúró déédéé wọn ní nínú ọ̀rọ̀, nínú iṣẹ́ wọn, nínú ìgbésẹ̀ wọn. Tatanazzalu alayhimul malaika, wọ́n bá dijọ́ tẹ̀mí wọn bá fẹ́ bọ́, Ọlọ́run sọ màláíkà kalẹ̀ fún wọn pé ẹrú Ọlọ́run dáadáa, má bẹ̀rù sì má fòyà, àlìjánà ti wà garanti fún ẹ, àti tọ́jú àlìjánà fún ẹ. So tó wá rí ilé ayé tó fẹ́ fi sílẹ̀ lérí àwọn ọmọ, lérí àwọn ìyàwó, kò sábúrú kan tó fẹ́ kàn wọ́n lẹ́yìn wọn. O ti ṣiṣẹ́ bẹ́ẹ̀ kalẹ̀, o ti rìnrìn bẹ́ẹ̀ kalẹ̀, o ti dúró déédéé bẹ́ẹ̀ kalẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀. Fayuhawwil abdu an yastaqima ala ta'atihi ba'da Ramadan. Lára gbogbo ń tá a sọ yìí, gbogbo ẹni tó bá jẹ́rú dáadáa tó sì mọ̀ pé wàhálà tó ń ṣe nu Ramadan kì í ṣe wàsá, jàmáà kárìnù kí kì í ṣe rọrùn o. Wàláì, gbogbo ẹni tọ́lọ́run bá ṣe ìrun kíkí ní rọrùn fún, mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kò rọrùn o. Kùránì gangan ròyìn pé wa innaha lakabiratun illa alal khashi'in. Ká rántí Ọlọ́run, ká kírun, ká ka Kùránì, wàláì kan ńlá ni àfọ̀dọ̀ àwọn tó páyà Ọlọ́run bá nìkan ni. Àwọn tó páyà Ọlọ́run tán mọ̀ pé ha, bá a bá ṣe báyìí ó lè rí báyìí, bá a bá ṣe báyìí nǹkan lè dàrú, bá a bá ṣe báyìí nǹkan lè bàjẹ́. Àwọn khashi'in, àwọn tí ìpáyà Ọlọ́run wà láyà àwọn ní gbogbo gbà, àwọn Ọlọ́run bá ṣe ìrun kíkí ní ìrọ̀rùn fún, àwọn Ọlọ́run bá ṣe àwẹ̀ gbígbà ní ìrọ̀rùn fún, àwọn Ọlọ́run bá ṣe sàárà ṣíṣe ní ìrọ̀rùn fún, àwọn Ọlọ́run bá ṣe Kùránì kíkà ní ìrọ̀rùn fún. Innaha lakabiratun, nǹkan ńlá ni, nǹkan ńlá ni ló fà gbogbo ẹni tọ́lọ́run bá fún kó tọ́jú ẹ̀ dáadáa, kó mú dání, kó sì máa rìn lórí ẹ̀, kó sì máa gbégbésẹ̀ lórí ẹ̀, kó máa wá bẹ Ọlọ́run pé wọ Ọlọ́run o, ọ̀nà dáadáa tó fi mí sí, ẹ̀bùn ńlá tó fún mi, má gbà á lọ́wọ́ mi, torí pé ẹ̀bùn ni, ẹ̀bùn ni. Àìmọye èèyàn ni wọ́n wá wọn rí, àìmọye èèyàn ni wọ́n sunkún ẹ̀ tọ́lọ́run bá jogún fún. Ọlọ́run wá jogún fún ọ, òun gbàwẹ̀ dáadáa, Ọlọ́run jogún fún ẹ, àwẹ̀ bá lọ tán tó kù ń gbàwẹ̀ lẹ́yìn ẹ̀, Ọlọ́run jogún fún ẹ, báwẹ̀ bá lọ tán tó ń ṣe sàárà lẹ́yìn ẹ̀, Kúránì rẹ ò bọ́, gbogbo iṣẹ́ rẹ tó ṣe tó ṣe nú àwẹ̀, ó tún gbé lẹ́yìn àwẹ̀, ó tún ṣe títí lọ. Torí pé ọmọ mùsùlùmí ò gbọdọ̀ sinmi. Ẹlòmíì ti sinmi pé ah, gbogbo ẹ̀sùn tá a ṣe, ó yẹ ká sinmi, ó yẹ ká sinmi dáadáa, kára wa padà sípò náà. Allahu Akbar. Má jẹ́ kó wà nú ara pé padà sípò kíkú dé, torí pé ẹ̀sìn tá à ń ṣe yìí, Kùránì sọ fún wa pé wa'budu rabbaka hatta ya'tiyakal yaqin, ó máa wà lẹ́nu òsín lọ́hùn títí tí kò fi dé ni o. Ó máa wà lẹ́nu ìsìn lọ́hùn, ó máa wà lẹ́nu ẹni tí ń rá bàbà fọlọ́hùn títí kú ó fi dé ni o. Ẹ̀rí bẹ́ẹ̀, fayukhawwilu al-abdu an yastaqima ala ta'atihi. Gbogbo ẹni tó wá jẹ́rú Ọlọ́run, ó gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà, ó gbọ́dọ̀ gbìyànjú láti lè dúró déédéé lérí títẹ̀lé tọlọ́hun, lérí àṣẹ tọ́lọ́run bá pa fún wa, lérí tọ́lọ́run bá ń fẹ́. Ba'da Ramadan, nígbà tí Ramadan bá lọ tán, wa an la yaqti anha kulliyan, kó máa yọ ọ pé tọ́, ah, odidi oṣù àwẹ̀ 30 lámàgbá, la ṣàìsùn níbẹ̀, la jẹun tó wù wá ńbẹ̀, láàárá ìṣe gbogbo tó yẹ ká ṣe ńbẹ̀, ó yẹ ká sinmi dáadáa náà ká tó gba síta Shawwal. Ẹlòmíì ti ń sọ bẹ́ẹ̀, ó yẹ ká sinmi dáadáa náà kára padà sípò náà ká tó gba síta Shawwal. Ṣé bó odidi ọdún kan gbáko náà sàsọ ẹ kí Ramadan mi ò tó dé á ti gbà ó dà bẹ́ẹ̀. Àìmọye àwẹ̀ tó wà láàrin bẹ́ẹ̀, òun náà àwọn àwẹ̀ sunan, àwẹ̀ khamis ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwẹ̀ àtìní ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwẹ̀ òṣùpá 13, òṣùpá 14, òṣùpá 15 ó wà ń bẹ̀. Inú ẹ̀ làwẹ̀ àràfá ń bẹ, Aṣúra àti Tásúà náà tó ń bọ̀. Jama, Gbogbo ẹni tó bá mọ̀ pé gbogbo wàhálà tó ń ṣe ní Ramadan kò ní dànù, kò ní bọ́, ó gbọ́dọ̀ ṣe kí ni? Ó gbọ́dọ̀ ní déédé, ó gbọ́dọ̀ dúró déédé, tí ò ní gbàwẹ̀ tán tí ó máa tún máa lọ ṣe tọ́lọ́run bá ò fẹ́, tí ó tún máa lọ rìnrìn tọ́lọ́run bá ò yọ́nú sí. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Bó bá ṣe bẹ́ẹ̀, gbogbo wàhálà tó ṣe nú àwẹ̀ ó gbé. Ẹlòmíín bẹ̀rẹ̀ àwẹ̀ títí títí tí nígbà tó dógún kó lè gba aládá tó pọ̀, ó lọ ju rẹ̀ sí ìtìkáf. Wàláhì, àmọ́ ìmọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ tán lọ ju wọn sí ìtìkáf pé ah, bí tá a gbélédé tó, ó yẹ ká lọ fi ọjọ́ 10 tó kù yìí ká máa fi bọ́lọ́wọ́n bá najú lọ́sàn-án, tó bá tún dòru ká tún máa fi bọ́lọ́wọ́n bá najú. Kí náà fi ń wá? Yabguna rahmata rabbihim, ìkẹ́ Ọlọ́wọ́n bá ni wọ́n wà, wàrídọ̀ rabbihim, àánú Ọlọ́wọ́n bá ni wọ́n wà, ìyọ́nú Ọlọ́wọ́n bá ni wọ́n wà. Dájúdájú gbogbo kíní wọ̀nyí, ìdúró déédéé yìí, ó jẹ́ nǹkan kan tọ́lọ́wọ́n bá ń fẹ́ pé ká fi tọ́jú iṣẹ́ dáadáa gbogbo tá a ṣe lẹ́yìn nínú àwẹ̀ kó má bàa bàjẹ́. Asbabu mu'inatun, kí wá ní àwọn ọ̀nà tá a lè dì mọ́ tí ó ràn án lọ́wọ́ tá a fi garanti gbogbo iṣẹ́ tá a ṣe nínú àwẹ̀? Àwọn ọ̀nà tá a lè dì mọ́, tá a máa ṣe, tá a máa rìn lórí ẹ̀, tí ó fi garanti, tí ó fi bá wa dáàbò bo gbogbo iṣẹ́ tá a ṣe nínú àwẹ̀. Torí jàmá, wàláhì kò rọrùn. Tọ́lọ́run bá ní kẹ́ ẹ rí ṣe, gẹ́gẹ́ bá a ṣe sọ pé ẹlòmíì rí gbogbo ẹ̀ ṣe, ẹlòmíì sì rí inú ẹ̀ ṣe, gbogbo wọn bá tí kò wá wá ṣe, báwo la ṣe gbà tí ò ní dànù, báwo la ṣe gbà tí wọn ò ní bàjẹ́ máa lọ́wọ́? Ọ̀nà ẹ̀ la mú wa o. Fàlẹ́sì kọ́mọ́tò hiya alhal wa hiya sabil, ìdúró déédéé yìí òun náà lọ̀nà àbáyọ, òun náà sì lọ́nà. Wa hazihi al-istiqama la tata'atta bil amani wa innama laha shara'it asbab minha. Ìdúró déédéé yìí kò ní déédéé wá wípé àrò yóò kàn déédéé wá. Èèyàn máa ń gba lérò ni, èèyàn máa ń dúró ni, ṣùgbọ́n ní àwọn májẹ̀mú tí yóò máa rìn lórí ẹ̀. Ó náà májẹ̀mú tẹ́ máa rìn lórí ẹ̀ tí ìdúró déédéé yóò fi fẹsẹ̀ rinlẹ̀ dáadáa. Àkọ́kọ́, al-isti'anatu billah. Nínú àwọn májẹ̀mú tẹ́ máa rìn lérí ẹ̀ tí ìdúró déédéé yóò fi rinlẹ̀ dáadáa ni pé al-isti'anatu billah, àfi kí wọ́n wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ò ràn mí lọ́wọ́ kí n dúró tiẹ̀, ràn mí lọ́wọ́ kí n fẹsẹ̀ múlẹ̀ lórí ọ̀nà rẹ̀. Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ ní Suratul Fatiha pé ihdina siratal mustaqim, Ọlọ́run ò fọ̀nà mọ̀ wá lọ sí ọ̀nà tó tọ́. Èèyàn bẹ lọ́run sórí ẹ̀ ni o. Bí èèyàn bá bẹ lọ́run sórí ẹ̀, nǹkan tí ń fa ọmọ èèyàn pọ̀. Ṣèyítánù ń fa ọmọ èèyàn, ṣèyítánù tàlìjànú ń fa ọmọ èèyàn. Tabaríṣẹ́ eré ṣe púpọ̀ nú àwẹ̀, ọlá ń pé wọ́n di ṣèyítánù mọ́lẹ̀, ó wà nú ṣẹ́kẹ́ṣẹkẹ̀, kò ráyè bá tiwa jẹ́. Àti àkóónú àwẹ̀ báyìí wọ́n ti túlẹ̀. Nǹkan tí ń pè wá pọ̀ o. Ṣèyítánù tàlìjànú ń pè wá, tọmọ èèyàn ń pè wá, ìfẹ́ ẹnu wa gangan tó jọ̀ta wa tó wà nú wa, òun náà ń pè wá, tó fẹ́ rán wa níṣẹ́ ẹbú. A máa bẹ lọ́hùn, al-isti'anatu billahi, a máa bẹ lọ́hùn pé wọ́n lọ́hùn o, ìwọ lọ́ba tó lè ràn wá lọ́wọ́. Àǹtán lama ana lẹ́sí akọ́mọ́kàlẹ̀ ibadati fi Ramadan wallahu, kó máa wà lọ́kàn wa pé ẹni tó jẹ́ kárí ẹ̀sìn ṣe, ẹni tó jẹ́ kárí ìbádà ṣe, ẹni tó jẹ́ kárí iṣẹ́ eré ṣe nínú Ramadan, Ọlọ́run ni. Tá a bá gbé sọ́kàn bẹ́ẹ̀, tá a fira wa lé lọ́wọ́, tá a gbọ́rọ̀ wa lé lọ́wọ́, tá a sọ fún pọ́lọ́run o, àti kóònù Ramadan, ìwọ tó ràn wá lọ́wọ́ nù Ramadan, ìwọ tó tì wá lẹ́yìn Ramadan, tá a fi rí wákàtí kí, tá a fi rí náfìlà yàn, tá a fi ráwẹ̀ gbà, tá a fi rí sàárà ṣe, tá a fi ṣínú fún àwọn èèyàn, tá a fi yọ zàká, tá a fi ṣe intikaf, tá a fi ṣe tahajud, tá a fi kí wítìrí, tá a fi dúró tì wọ́ Ọlọ́run, wọ́ Ọlọ́run o, àgbà pé wọ́ Ọlọ́run ọba ni. Wa huwa wahdahu al-qadir ala an yu'inaka ala al-mudawamati wal-istimrariyya. Ọlọ́run tó ràn ẹ́ lọ́rùn Ramadan yìí, òun ni kò dì má, kó máa sọ fún pé kó má yẹ ẹsẹ̀ rẹ kó lójú ọ̀nà dáadáa tó wà nínú Ramadan, kó jẹ́ kó máa bá a lọ bẹ́ẹ̀, kó máa tọ́ ọ lọ bẹ́ẹ̀, tí ẹ bá ti fara ẹ̀ fọlọ́run bá bẹ́ẹ̀. Falaysat al-istiqama quwwatu minka, má lérò pé tó fi dúró déédéé nínú àwẹ̀ mímọ̀ ṣe rẹ ni o, ó wu Ọlọ́run ló fọ̀nà mọ́ ẹ lọ bẹ́ẹ̀. Àìmọye èèyàn tó ní ọlá jù ẹ lọ, wọ́n ní àlàáfíà jù ẹ lọ, ọkàn wọn balẹ̀ ju tiẹ̀ lọ, síbẹ̀síbẹ̀ àwọn dáadáa tí wọ́n rí ṣe ní Ramadan tínú ẹ̀ ń dùn yẹn, wọn ò rí ṣe o. Má lérò láyé pé agbára rẹ ni, mímọ̀ ṣe rẹ ni, àbí ìmọ̀ kan ló ní débẹ̀, àbọ́lọ́run kan ló mọ̀ bẹ́ débẹ̀. Wala qudratu fihi, kò sí agbára kankan tó rí ṣe. Innama huwa mahadu min minnatullahi wa fadlihi, lọ́mọ wípé ọlá Ọlọ́run ni, ìkẹ́ Ọlọ́run ọba ni tọ́lọ́run bá fi kẹ́ ẹ. Bí àwọn bá gbà bẹ́ẹ̀ tó mọ̀ bẹ́ẹ̀, dájúdájú yóò máa bẹ lọ́hùn pé Ọlọ́run o, ha, èèyàn ọ̀pẹ́ yẹ o, èèyàn ọ̀pẹ́ kò lójú ọ̀nà o, èèyàn ọ̀pẹ́ ṣìnà o, Ọlọ́run má ṣì mí lọ́nà. Ẹni tí ń fẹ́ kí iṣẹ́ tó ṣe inú àwẹ̀ má bàjẹ́, àwọn ọ̀nà tí ó gbà là ń gbélé lọ́wọ́ ni.
Ó gbọ́dọ̀ mọ̀ pé ọba tó ní kóun, ọba kan tí ń jẹ́ Allah, òun ló jẹ́ kóun ríṣẹ́ dáadáa ṣe nínú Ramadan, òun ló jẹ́ kóun rí náfìlà yàn, òun ló jẹ́ kóun rí kùránìkà, òun ló jẹ́ kóun rí dáadáa ṣe níbẹ̀. Yóò tún máa sọ fọlọ́run ọba yẹn pé Ọlọ́run o, má yẹ̀ mí lẹ́sẹ̀ kó lójú ọ̀nà dáadáa tó fi mí sí o. Gẹ́gẹ́ bóun náà ṣe gbé sínú Suratul Fatiha fún wa pé ká máa ṣe ládùúgbà lójoojúmọ́ pé ihdina siratal mustaqim siratal ladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin àmín. Àdúrà dáadáa ní tọ́lọ́run bá gbé sínú Suratul Fatiha fún wa, nítorí pé ó mọ̀ pé ìrun kíkí ò rọrùn. Ẹni tọ́lọ́run bá ní kó máa rí kí, tí sì ń ka súrà yẹn, tí sì ń rántí pé òun kà á lójoojúmọ́, ẹ rí i pé kò ní fẹ́ yẹsẹ̀ níbẹ̀. Ẹ rí bẹ́ẹ̀, Ọlọ́run ọba lọ́ba tí máa ń ṣe bẹ́ẹ̀, òun ni máa ń fọ̀nà mọ́ àwọn ẹrú rẹ̀ lọ síbi títẹ̀lé rẹ̀. Ẹ súnmọ́ yatakabala minhum, òun náà lọ́ba tí sì fẹ́ gbà lọ́dọ̀ wọn, òun ni ó fọ̀nà mọ́ wọn lọ bí ṣíṣe iṣẹ́ náà, òun náà lọ́ba tí fẹ́ gbà lọ́dọ̀ wọn. Wa hazal intiraf, dídá àmọ́ bẹ́ẹ̀ látọ̀dọ̀ rẹ̀, bidayatul istiqama. Tó bá dá àmọ́ bẹ́ẹ̀ pé agbára ẹ̀kọ́ ló fẹ́ fi rẹ́sìn ṣe, agbára ẹ̀kọ́ ló fẹ́ fi rírun kí, agbára ẹ̀kọ́ ló fi ń ráwẹ̀ náà gbà, tó gbà pé Ọlọ́run bá ní tó sì ṣàfitì ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, eléyìí náà ni ìbẹ̀rẹ̀ ìfi ẹsẹ̀ múlẹ̀ dáadáa níwájú Ọlọ́run tí gbogbo iṣẹ́ dáadáa tó ṣe nínú Ramadan tí ò ní fi bàjẹ́. Amma naziri la amalihi al-muhsin zọ́nù bí nafsihi, ṣùgbọ́n ẹni tí bá ń wo iṣẹ́ rẹ̀ tó ṣe pé mo ṣe báyìí, mo ṣe báyìí, mo ṣe báyìí, mo gbàwẹ̀, mo ka Kùránì 30, mo ka 40, mo yọ zàká báyìí, mo ṣe sàrà báyìí, tó bẹ̀rẹ̀ sí ka gbogbo iṣẹ́ tó ṣe, zọ́nà náà wù mí níhu, tó ń lérò pé òun náà lòun rí ṣe bẹ́ẹ̀, tó ń lérò pé agbára tòun lòun fi ṣe, tó ń lérò pé mímọ̀ ṣe tòun, ìmọ̀ tòun lòun fi ṣe, tí ò da padà sọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ọba ló mọ̀ ní rí ṣe, Ọlọ́run ọba ló mọ̀ ní ráwẹ̀ gbà, Ọlọ́run ló mọ̀ ní rí náfìlà yàn, Ọlọ́run ló mọ̀ ní rí kùránìkà, Ọlọ́run ló mọ̀ ní rí sàrà ṣe, Ọlọ́run ló ní ṣe ń jẹ ìṣínú fún àwọn èèyàn, tó ń da padà fọ́dọ̀ Ọlọ́run ọba bẹ́ẹ̀, eléyìí nìkan ló bọ̀. Àmọ́ ẹni tí ń jọra ẹ̀ lójú wípé ẹ̀ mo reglé aago, mo fi ń jí láago báyìí, mo gbówó jáde, mo fi ń ṣe báyìí, tí ń dá padà sọ́dọ̀ ara rẹ̀, Ọlọ́run ní dájúdájú dájúdájú òun ó padà gbé fúnra ara rẹ̀. Yakiluhu Allahu ila nafsihi, Ọlọ́run pàtì pé ó dáa, ṣe bí ara ẹ̀ ló fi ń ṣe, ṣe bí ìmọ̀ rẹ̀ ló fi ń ṣe, ṣe bí agbára rẹ̀ ló fi ń ṣe, Ọlọ́run lóun ó fà á lé rẹ̀ lọ́wọ́. Ẹ̀rí bẹ́ẹ̀, wa man wakalahu Allahu li nafsihi halaka, gbogbo ẹni tọ́lọ́run bá dáadáa wà ara rẹ̀, gbogbo ẹni tọ́lọ́run bá dáadáa ṣe sí rẹ̀, tó dáadáa iṣẹ́ rẹ̀, dájúdájú ń tọ̀ wọ́n padà parun ni. Torí pé gbólóhùn parun ni ká máa sọ pé èmi náà mo ṣe báyìí, èmi náà mo ṣe báyìí, àfèmí náà mo ṣe báyìí, àfèmí náà mo ṣe báyìí. Gbogbo ẹni tí bá ń sọ bẹ́ẹ̀, Ọlọ́run yóò dá a padà sọ́wọ́ ara rẹ̀, Ọlọ́run yóò pàtì fún ara rẹ̀ pé sì máa ṣe kí máa wò ó. Yóò wá máa kó àwọn ìwà tí gbogbo iṣẹ́ dáadáa tó ṣe ní Ramadan yóò bàjẹ́. Wàlìzálíkà kánà min du'ai nàbí sallallahu alaihi wasallam, tá a bá ṣàkíyèsí aṣáájú ẹ̀dá tí ń jẹ́ Ànábì wa Muhammad, a máa rí nínú ọ̀pọ̀lọpọ̀ àdúrà rẹ̀ tí wọ́n sọ báyìí pé wala takilni ila nafsin tarafata aynin, wala takilni ila nafsin tarafata aynin. Ànábì ó máa ṣe àdúrà bẹ́ẹ̀ pé wọ́n Ọlọ́run o, má dà mí dára mi, má dà mí dá iṣẹ́ mi, má fi mí lẹ̀ fúnra mi láàrin ìṣẹ́jú kan síra wọn. Mi ò lágbára láti gbé tó bá fi mí lẹ̀, mi ò lágbára láti lè rí ṣe tó bá pa mí tì. Ànábì a máa ṣe bẹ́ẹ̀ nú àdúrà rẹ̀ lójoojúmọ́. Nígbà tó jẹ́ pé ẹni tá a rán, tá a torí ẹ̀dá àlìjánnà, tá a torí ẹ̀dá gbogbo kẹ́, òun náà tó ń rí pé òun ò lè rí nǹkan kan ṣe tọ́lọ́run ọba yọ̀ǹda fún un, kí ló wá kàn mí pẹ̀lú ẹ̀? Jàmá, ẹ má jẹ́ kí wọ́n bá ṣe tá a ṣe kó jọ wá lójú, ká sọ pé ọ̀ àti ṣe sàrà púpọ̀ nù Ramadan, sàrà ọ̀la tún fẹ́ ṣe, ọ̀ àti yan náfìlà púpọ̀ nù Ramadan, náfìlà ọ̀la tún fẹ́ yàn, ó rí nǹkan kan yàn o. Bó bá sọ bẹ́ẹ̀, dájúdájú o fẹ́ fara rẹ̀ fún ṣètọ́nù, ṣètọ́nù yóò sì dà láàmú. Ẹlẹ́ẹ̀kejì nínú tó lè ràn wá lọ́wọ́ tíṣẹ́ wa tá a ṣe ní Ramadan yóò fi mẹ́sẹ̀ múlẹ̀ dáadáa, tí ó sì tún máa padà máa lọ lẹ́yìn Ramadan, àǹtá lamana listikọ́mọ̀ látàtà hasọ́lù bilhuju'in fil madaji wala bilistimta'i bi kulli ma lazza wa taba. Dájúdájú ìmọ̀ẹ́sẹ̀ dúró déédéé tá a sọ yìí, ìdúró déédéé tá a sọ yìí kò lè wáyé fẹ́ni tó lọ sùn kalẹ̀ tí ò yan bẹ́ẹ̀dì lódì, tí ò yan bẹ́ẹ̀dì rẹ̀ lódì. Ó jẹ́ pé ọ̀sán rẹ̀ oorun ni, òru rẹ̀ oorun ni, ń fi ń gbádùn lára ìyàwó, ń fi ń gbádùn lára àgbà, ń fi ń gbádùn lára ọmọdé. Bikulli ma lazza, gbogbo ohun tó gbádùn dání, wà bikulli ma tọ́ba, àti gbogbo ohun tó dùn, mina ṣàwátì, nínú àwọn nǹkan gbádùn ayé, wà mùlàzátì, àwọn nǹkan mèremère ayé, Tó jẹ́ pé òun tiẹ̀ àwẹ̀ ti lọ, ó rí i pé ó yẹ kóun sinmi dáadáa, ìgbà náà ni wọ́n á lọ gbádùn pẹ̀lú àwọn aya aláya, pẹ̀lú ìjẹkújẹ, pẹ̀lú ìmukúmu, gbogbo ntọ́lọ́wọ́n bá kọ̀ tí ò ráyè ṣe nu Ramadan. Ramadan tí wàá lọ báyìí ti ná ọba, dájúdájú ń tọ́ eléyìí ò fẹ́ dúró dáadáa ni o. Bal yata'atta bil mujahadati wal musabarati wal musabarati. Dájúdájú ń tọ̀hún tí ń fẹ́ dúró déédéé pẹ̀lú Ọlọ́run ọba ni, ó gbọ́dọ̀ máa jagun pẹ̀lú àtẹ̀mára lérí gbogbo ntọ́lọ́run bá pa láṣẹ fún, àtẹ̀mára lérí gbogbo ntọ́lọ́run bá pa láṣẹ fún pé báyìí ni ó máa ṣe, yóò tẹ̀ mára, yóò sì máa ṣe, yóò sì máa rìn lórí ẹ̀, bó tilẹ̀ kára máa ní tó, bó tilẹ̀ kó máa kó fìtínà bá tó, bó tilẹ̀ kó máa kó dààmú bá tó, yóò tẹ̀ mára, yóò sì máa ṣe. Wal musabaratu, bẹ́ẹ̀ ni yóò sì máa ní sùúrù lérí gbogbo ohun tó jẹ́ èèwọ̀ tọ́lọ́run bá kọ̀ pé lágbájá ẹ̀ gbọ́dọ̀ dédìí ẹ̀. Sùúrù ní máa ń mú ni má dédìí ẹ̀. Àmọ́ bí wọ́n bá ní sùúrù, yóò mú tí ní yóò sọ pé tó àìṣù ló jẹ́ kí n mú o, àìní sùúrù rẹ ni o. Mujahadatul nafsi wal hawa, yóò máa gbógun ti ẹ̀mí, ẹ̀mí wa tí máa ń ràn wá, inna nafsa la amaratun bisu'i, ẹ̀mí tí máa ń ràn ní níṣẹ́ bú ṣe pé ṣe kò sẹ́nìkan tí ń yẹ, kò sẹ́nìkan tí ń wù ẹ́, ẹ̀mí àmọ́ ràn ní bẹ́ẹ̀. Wal hawa, àtìfẹ́ẹ́nú, àtìfẹ́ẹ́nú pé náà náà bàbá ṣe kò sẹ́nìkan tó lè mú wa, kò sẹ́nìkan tó lè bí wa. Ẹ́ wà ṣèitán, ẹlẹ́kẹ̀ẹ́ta tí ń dá ọmọ èèyàn láàmú, òun náà ni àṣetán. Wà musabaratan ala fi'lil ma'murat, kó sì jẹ́ nìkan ẹni bá fẹ́ jèrè, ó gbọ́dọ̀ jẹ́ nìkan tí ó máa kọra mọ́, tí ó máa tẹpẹrẹ mọ́ àwọn iṣẹ́ tán pa wá láṣẹ rẹ̀. Wà lè kìsàárì mìíràn àti yóò jẹ́ nìkan tí ó máa ṣiṣẹ́ pípọ̀ nínú àwọn àṣẹ tọ́lọ́run bá pa wá. Ẹ̀rí bẹ́ẹ̀. Wà musabaratu anil ta'ati, kó máa ní sùúrù lérí gbogbo àṣẹ tọ́lọ́run bá pa wá. Hatta ya'ti bi amrillah ala tamama, títí tí iṣẹ́ tọ́lọ́run bá pa, àṣẹ tọ́lọ́run bá pa, yóò máa wá ṣe é ní pípé. Qala ta'ala, lọ́lọ́run fi ń sọ báyìí fún àánú Alukurani wípé walazina jahadu fina, àwọn tí wọ́n bá gbìyànjú tí wọ́n jìnnà sí bẹ́ẹ̀dì wọn pẹ̀lú àìsùn tàwọ́ Ọlọ́run, tí wọ́n jìnnà sáwọn aya wọn lásìkò tó yẹ kán jìnnà sí wọn. Walazina jahadu fina, àwọn tí wọ́n gbìyànjú nítorí àwọ̀ Ọlọ́run, lanahdiyannahum subulana, á fi ọ̀nà àwọ̀ Ọlọ́run bá fi mọ̀ wọ́n, ọ̀nà àwọ̀ Ọlọ́run á fi mọ̀ wọ́n. Wa inna Allaha lama'al muhsinin, Ọlọ́run dájúdájú àwọn ẹni retí ń ṣe dáadáa ni òun wà pẹ̀lú wọn. Ọlọ́run tó ń sọ fún wa ní ààyè míì pé waja'alna minhum a'immatan yahduna bi amrina lamma sabaru, á ṣe wọ́n láwọn aṣáájú tí wọ́n máa fọ̀nà mọ́ àwọn èèyàn, táwọn náà máa mọ̀nà látara aṣáájú tí wọ́n jẹ́. Nígbà wo ni? Lamma sabaru, nígbà tí wọ́n ṣe sùúrù, wọ́n rí haramu lẹ̀ wọn ò jẹ, wọ́n rọtí lẹ̀ wọn ò mu, wọ́n rí ṣìnà lẹ̀ wọn ò ṣe, wọ́n rí ìjẹkújẹ ńbẹ̀ wọn ò jẹ. Gbogbo ohun tí Ọlọ́run bá kọ̀ wọ́n ṣe sùúrù lórí ẹ̀, wọn ò dé díẹ̀. Wọ́n wá ń gbìyànjú lórí gbogbo ohun tí Ọlọ́run bá sọ, ká yan náfìlà, ká sọ̀rọ̀ rẹ̀, ká parí ìjà, ká rìnrìn rẹ̀, wọ́n rìn lórí ẹ̀ bẹ́ẹ̀. Lanahdiyannahum subulana, Ọlọ́run láfọ̀nà wa mọ̀ wọ́n, àfọ̀nà wa mọ̀ wọ́n. Ẹ́ a'immatan yahduna bi amrina lamma sabaru wa kanu bi ayatina yuqinun. Dájúdájú gbogbo àwọn eléyìí ni wọ́n gba ọ̀rọ̀ Ọlọ́run ọba, wọ́n gba ọ̀rọ̀ wa gbọ́. Ẹ́ wọ́n bi bàbá wa Ìmáàmù Ahmad níjọ́ kan pé nígbà wo ni sinmi lọ́dọ̀ ọmọ Ádámà, nígbà wo ni sinmi lọ́dọ̀ mùmínì òdodo? Wọ́n bèèrè bẹ́ẹ̀ lọ́dọ̀ Ìmáàmù Ahmad. Mata yajidul abdu tọ́m rọ́hà, nígbà ọlọ́mọ èèyàn ò rí sinmi? Wọ́n ní ká gbàwẹ̀, wọ́n ní ká kírun, wọ́n ní ká yọ zàká, nígbà wo gangan ni sinmi lọ́dọ̀ ọmọ Ádámà tó fẹ́ rí sinmi? Kọ́ọ́là ìzàwádùn akọ́dàmọ́ fil janna, ó dìgbà tó bá fẹsẹ̀ rẹ̀ méjèèjì tó bá gbé wà àlùjánnà báyìí, ìgbà náà ló tó rí sinmi. Allahu Akbar. Ìtumọ̀ ọ̀rọ̀ yẹn ni pé àní yé àní gbò lẹ́ni tí ń ṣiṣẹ́ rẹ̀, lẹ́ni tí ń hùwà rẹ̀ títí títí kó fìdé ní jẹ́ bẹ́ẹ̀. Gbàtán bí bàbá wa Ahmad ń pé ńgbà ò ní sinmi gan-an, Ọlọ́run ní á ṣe báyìí, Ọlọ́run ní á ṣe báyìí, Ọlọ́run ní á má ṣe báyìí, Ọlọ́run ní á má ṣe báyìí, ìgbà wo gangan ní sinmi? Ó ní ìsinmi kan ò sí fọ́mọ múmi ní òdodo tó fẹ́ gbádùn ju pé kó ṣiṣẹ́ títí títí kó rẹ́sẹ̀ rẹ̀ méjèèjì kó rìnú àlìjánà, gbà inú tó sinmi. Gbàtán bí bàbá Ìmáàmù Ṣàfi'í, ó ní la yanbaghi lirrajuli zil murwati an yajida ta'ama raha fa innama huwa fi hazil hayati dunya fi nasabin hatta yalqa laha. Ó ní múmi ní òdodo tó fẹ́ jẹ́ ọmọlúàbí tó sì fẹ́ tọ́jú ọmọlúàbí rẹ̀, kò sí ìsinmi fún o lópin ìgbà tó bá ti wà nílé ayé ń bí, ilé ayé tó ṣe pé adálẹ̀ ayé pẹ̀lú àlùbá, adálẹ̀ ayé pẹ̀lú ònira, adálẹ̀ ayé pẹ̀lú àwọn àdánwò oríṣiríṣi.
Adálẹ̀ ayé pẹ̀lú àwọn ìṣòro oríṣiríṣi. Kò sí sinmi fún múmi ní òdodo. Ó dìgbà tí múmi ní òdodo bá pàdé Ọlọ́run bàbá ìtọ́lọ́run tó ẹrú mi máa wọlé àyè rẹ ní àlìjánà báyìí láàyè rẹ, àlìjánà báyìí láàyè nájú rẹ. Ó ní ó dìgbà tí ó bá rí bẹ́ẹ̀ fún múmi ní òdodo, ìgbà náà ló tó sinmi. Jàmá mùsùlùmí, Rọ̀mùdọ́nù ti lọ. Ọlọ́run tó ní Rọ̀mùdọ́nù ò lọ. Rọ̀mùdọ́nù ti lọ, ìrun kíkí ò lọ, àwọn mọ́sálásí kù ń ṣíṣí, wọn ò ti mọ́sálásí kan. Rọ̀mùdọ́nù ti lọ, Kúránì ilé wa ò jóná. Rọ̀mùdọ́nù ti lọ, gbogbo oore tá a fẹ́ ṣe tó kùnlẹ̀ tí ń retí wa. Ẹ rí i pé bọ́lọ̀ wọn bá ṣe fẹ́ràn wa tó, tá a bá kó lásìkò ìjọsìn kan, a máa bọ́ sásìkò ìjọsìn kan ni. Bá a ṣe kóònù Rọ̀mùdọ́nù yìí, síta Shawwal tí ń dúró dè wá. Tá a bá yanjú síta Shawwal, a tún máa múra àti lọ sí àjì lẹ́ẹ̀kan náà. Àwọn tó lọ́wọ́ bá kádàrá pé wọ́n fẹ́ lọ sí àjì, wọ́n máa lọ. Àwọn ń lọ sí àjì, àwa máa múra àti ṣe léyà. Abátúkòrùn léyà, bẹ́ẹ̀ láà máa bọ́ sínú ìjọsìn kan, á máa kóònù ìjọsìn kan bọ́ sínú ìjọsìn kan ni. Jàmọ́, Ọlọ́run kò ṣe ní ọ̀rùn fún wa. Gbogbo àwa tọ́lọ́run bá fún iṣẹ́ rẹ̀ ṣe nú àwẹ̀, ẹ̀já tọ́jú ẹ̀, mọ́jà bàjẹ́. Gbogbo sùúrù tá a ṣe nú àwẹ̀ tó ti mọ́ wa lára, tá a mutí mọ́, tá a mùmúkú mọ́, tá a mùmúkú mọ́, tá a ṣèṣekúṣe mọ́, ẹ jẹ́ ká máa lò gbèsè ayé náà lọ bẹ́ẹ̀. Dájúdájú kò sí sinmi fún múmi ní òdodo, ó dìgbà tó bá fi ẹsẹ̀ rẹ̀ méjèèjì fi tẹ àlìjánà báyìí kó tó sinmi. Bàbá wa Alhaji Abdulrazak, ọlọ́mọ bọ̀lá wọn jẹ́, ọmọ ìyá rẹ̀ Alhaji Musa, bàbá wa Haji Yakub, bàbá Alhaji Abdulmujib, bàbá Abdulfatah, gbogbo àwọn èèyàn náà bẹ́ẹ̀ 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 tí wọ́n pèrò pọ̀ tí wọ́n fi gbéṣẹ́ dáadáa yìí kalẹ̀, ọlọ́mọ bọ̀lá wọn jẹ́, mọ́dọ̀ọ̀rọ̀ wọn rú. Gbogbo ọmọ ìyá tí ń ṣiṣẹ́ Sunna TV, ọlọ́mọṣà máa ṣàgbéga fún wọn. Gbogbo àwọn imam, àwọn àfáà tó fi àjọsìn Ramadan, ọlọ́mọṣà bá pín alérè ọlọ́lá ilaha illallah. Bàbá Imam Huzaifa tó sì wọlé tọ́ Ọlọ́run bá lọ, ọlọ́mọṣà bá foríjì wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá gẹ̀ wọn. Wáyé tán dojúkọ, Ọlọ́run jẹ́ ọmọ dá ẹ̀yìn tán fi sílẹ̀, Ọlọ́run bẹ̀yìn wọn jẹ́. Gbogbo àwọn imam náà ta kù látọ̀rọ̀ bàbá wa àgbà Alhaji Sanusi Landu, ẹ̀mí gígùn àláfíà ọlọ́mọṣà ìjogún ẹ̀ fún wa. Ìmáàmù wa tuntun tá a yàn lájàṣẹ́ lọ́wọ́lọ́wọ́, ọlọ́mọṣà bá dóòtì. Bàbá Sheikh Abdulsamad Yosha, ọlọ́mọṣà bá tìlẹ́yìn, ọlọ́mọṣà bá ràn lọ́wọ́. Gbogbo àwa àfáà yányán, àwa ìmáàmù yányán, Ọlọ́run ní fẹ̀sìn yé bú wa o, Ọlọ́run ní fi dàá lámú o. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر.